Màálùú tó fọ́n sójú títì ni Afeez fẹ́ẹ́ yà fún tí mọ́tò rẹ̀ fi pa Saheed àtìyàwó rẹ̀ toyúntoyún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti sọ pé àwọn màálùú tí wọ́n fọ́n sójú títì lábúlé Ọ̀ọ̀ni-Ọba nílùú Ìrágbìjí ló ṣokùnfà ikú tó pa ọkùnrin kan, ọmọ rẹ̀ àtìyàwó rẹ̀ tó lóyún sínú. Àhesọ kan ti kọ́kọ́ gbalẹ̀ pé àwọn Fúlàní darandaran ni wọ́n ya bo abúlé náà tí wọ́n sì pa èèyàn mẹ́ta pẹ̀lú oyún inú nínú ìdílé kan ṣoṣo látàrí bí ọ̀kan lára àwọn màálùú wọn ṣe kú. Ṣùgbọ́n alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Yẹ́misí Ọ̀pálọ́lá, ṣàlàyé pé irọ́ tó jìnnà sí òótọ́ ni àhesọ náà, nítorí àwọn méjì ní ọwọ́ ti tẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí àwọn èèyàn abúlé ọ̀hún sì ti sọ bọ́rọ̀ ṣe jẹ́. Ọ̀pálọ́lá sọ pé alẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ìyẹn ọjọ́ 2 oṣù karùn-ún ọdún yìí, níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 9 alẹ́ ku ìṣẹ́jú 5. Ó ní mọ́tò Camry kan tó ní nọ́ńbà ABJ 288 KR tí Babátúndé Afeez tó ń gbé lágbègbè Ọlọ́tí nílùú Ìrágbìjí jẹ́ dẹ́rẹ́bà tó ń lọ sí Òṣogbo láti Ìrágbìjí. Bó sì ṣe dé Ìdí Ògùngùn lágbègbè abúlé Ọ̀ọ̀ni-Ọba ló déédé kan àwọn màálùú tí wọ́n ti fọ́n sí ojú títì. Ó sọ síwájú pé àwọn màálùú yìí ló sáré jáwọ́ fún tó fi kọlu ọlọ́kadà kan, Ọládàpọ̀ Saheed, tó ń gbé ìyàwó rẹ̀ tó lóyún sínú pẹ̀lú ọmọ rẹ̀ méjì sẹ́yìn tí wọ́n ń bọ̀ láti Òṣogbo lọ sí Ìrágbìjí. Alūkkóró ní lójú ẹsẹ̀ ni ọmọ kan kú lára àwọn ọmọ Saheed, tí wọ́n sì sáré gbé Saheed, ìyàwó rẹ̀ àti ọmọ kan tó ṣẹ́kù lọ sí ọsibítù. Ṣùgbọ́n kò pẹ́ tí wọ́n dé ọsibítù tí Saheed àti ìyàwó rẹ̀ fi jáde láyé toyúntoyún. Ọmọ kan ṣoṣo tó kù sì ń gba ìtọ́jú lọ́wọ́ lọ́sibítù. Ó ní Afeez tó wa ọkọ̀ náà àti Buba Umar tó jẹ́ Fúlàní tó ń kó àwọn màálùú náà káàkiri ti wà lákọlò àwọn báyìí, wọn yóò sì fojú ba ilé-ẹjọ́ tí ìwádìí bá ti parí.